ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا وسيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. أما بعد فإن أصدق الحديث كتاب الله وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم وشر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار. إخوة الإيمان، السلام عليكم ورحمة الله وبركاته. Adúpẹ́ fún ọba wa Allah subhanahu wa ta'ala, ọba tó ṣe ọpẹ́ dúdú ní ọ̀kan nínú àwọn ìjọsìn. Ọlọ́run wá sọ pé yìí ní sábàbí ta fi ń dọdẹ orí mi lọ́dẹ Ọlọ́run. Àyìn Ọlọ́run ọba lógo, àbàbàrà ọba yìí àfọ̀ọ́mọ́ níbi gbogbo èyí tí ọmọ aráyé fi ń yí Ọlọ́run. Ọba yìí ọba àsóní, ọba tó yẹ ká máa fi ọpẹ́ fún lórí ìdẹ̀ra Islam, lórí ìdẹ̀ra ìlànà Nabi, lórí ìdẹ̀ra àlàáfíà, lórí ìdẹ̀ra ìfinilọ́kànbalẹ̀ inú àwùjọ, inú ìsẹ̀mí, inú ilé, lóde, inú dúkìá. Gbogbo ọ̀nà tí ọba wa Allah subhanahu wa ta'ala fi fi wá láyà balẹ̀, tó fi yọ wàhálà kó nú ìgbésí ayé wa, tó fi ti ń jẹ́ ọ̀nà máa rẹ̀, tó sì jẹ́ ká máa mí inú ìlú wa, ká máa sùn, ká sì máa wà dáadáa. Gbogbo ọ̀nà tí ìdẹ̀ra Ọlọ́run ọba tó fi lé wa bá, àdúpẹ́ fún ọba wa Allah subhanahu wa ta'ala. Àwa tán lọ́dọ̀ ọba yìí kó gba ọpẹ́ wa, kó ṣàlékún orí ọpẹ́ fún wa lórí gbogbo ìdẹ̀ra tó ṣe fún wa. Àti bí báyìí Àbìtọ́ lọ́dọ̀ ọba wa Allah, ọba tó ní ká máa dúpẹ́ kóun lè ṣàlékún oore, kó mọ́ sábà wa ṣàlékún oore sí àyè tí a ń bẹ̀ yìí tí ń jẹ́ Sunna TV Yorùbá, kó ṣàlékún àlùbáríkà fún gbogbo àwọn tí wọ́n ń ná ọlá tẹ́ fi ń wò wá, kó ṣàlékún àlùbáríkà fún gbogbo àwọn tí wọ́n ń ná mímọ̀, tí wọ́n ń ta, tí wọ́n ń ka tírà Ọlọ́run, tí wọ́n ń ka sunna Nabi sallallahu alayhi wa sallam, tí wọ́n ń bù wá ní ọlá àti mímọ̀ àti òye àti ọgbọ́n àti làákàyè àti ẹ̀sìn òdodo. Gbogbo àwọn tí wọ́n bá wa gbé sókè, tí wọ́n ń gbé sílẹ̀ tẹ́ fi wá ń wò wá, kọ́lọ́n mọ́sàbá wa kára sínú iṣẹ́ ìsìn wọn tí wọ́n ń ṣe ń bí yìí, kọ́lọ́n kó fi àlùbáríkà sí. Àwọn náà tàwa múnú àkíkó wa ta fi ń jòkó lẹ̀, ta fi ń wò ó, Ọlọ́run bá ló fi àlùbáríkà sí wíwò táwa náà wò, ló jẹ́ ká tara rẹ̀ káwa náà ká fi lékún lẹ́sìn, ká sì fi lékún níbi tí ń jẹ́ ìwà rere inú ìgbésí ayé wa tí à ń lò. Ẹ̀yin ọmọ ìyá wa ọ̀wọ́n jùlọ ní dídí àkíkò tá a wà yìí, èyí tí a fẹ́ yẹ̀ wò lọ́wọ́lọ́wọ́ àwọn náà ni ohun tí a mọ̀ ní Assalamu fil Islam haqiqatuhu fada'iluhu wa ahkamuhu. Ohun tá a mọ̀ ní okùn kíkí inú ẹ̀sìn wa, haqiqatu, kí ni ohun tí ẹ̀sìn gbà lérò pẹ̀lú okùn kíkí àti ohun tí ń mú ìtumọ̀ wá ní ìtumọ̀ tó ń yàǹtẹ̀, ní ìtumọ̀ tó ṣe ká ní pé ìfọ́síwẹ́wẹ́ rẹ̀, àti àwọn ọlá tí ń bẹ fún ká máa kíra wa nínú ẹ̀sìn wa yìí. Bákan náà àti àwọn ìdájọ́ tí ń bẹ fún báwo la ṣe máa kíra wa náwọn ìdájọ́ tí Islam mú wá fún wa. Ẹ̀yin ọmọ ìyá wa wọ́n jù lọ, assalam orúkọ kan ní ismun min asma'illah, orúkọ kan ní tí ọba wa tó fi pera rẹ̀ fún wa nínú tírà rẹ̀, torí òun náà ni ọba tí máa ń yọ gbogbo ohun tó jẹ́ nǹkan tó ọmọ èdè ènìyàn fẹ́, tí máa ń yọ kúrò nínú ìgbésí ayé ọmọ èdè ènìyàn. Tàbá ní ọba tí ń fúnni lálàáfíà, àlàáfíà àgọ́ ara nìkan kọ́ lọ́mọ èdè ènìyàn nídìí, àtún ní oníran níran ohun tí ń jẹ́ àlàáfíà. Inú àlàáfíà fàyàbalẹ̀, inú àlàáfíà kárí jẹ kárí mu, kó sì kó jìnnà sí wa, ká máa wà dáadáa. Ǹjẹ́ ìmáa wá kíra wa ní okun sàlámù yìí tá a mọ̀ ní ohun tí ó ti jẹ́ okun ní Islam, ẹn pé gbogbo ohun tó ti jẹ́ ẹ̀sìn òun náà ní sábà máa ń ní kíkí wọn. Tẹ́ ẹ bá dọ́dọ̀ wọn tí wọ́n já wọn síwájú, àwọn Yahudi ni wọ́n núkun wọn, wọ́n sì ń kíra wọn. Bá dọ́dọ̀ àwọn Nasara, àwọn náà núkun wọn. Bá dọ́dọ̀ àwọn ẹlòmíì náà táwọn náà tún sin nǹkan míì, ẹni tí ń sòhun ni, ẹni tí ń sòṣùpá ni, ẹni tí ń sàlìjànú ni, ẹni tí ń sin nǹkan kan ni. Gbogbo àwọn tí wọ́n ti lè ń rábàbà síbì kan, tí wọ́n ti ń jọ́sìn fún nǹkan kan, wọ́n sábà máa ń ní okun tí wọ́n fi máa ń kíra wọn. Ṣùgbọ́n okun tiwa, okun kan ni tá a fi kíra wa láyé, òun náà láti fi kíra wa nú àlìjánà ọba wa Allah, kọ́lọ́n kó síbẹ̀ níbi tá a gbégbè san. Lọ́wọ́ yẹn pé kíkí tiwa náà ni kíkí látàyé fìdínú àlìjánà ọba wa Allah. Òun náà lẹ́fún mọ́ pé salamun alaykum, àlàáfíà Ọlọ́run, ìbùkún tọ́lọ́run kó máa jẹ́ ti yín látara bima sabartum, bẹ́ẹ̀ ṣe sùúrù, bẹ́ẹ̀ ṣe sùúrù láyé lórí rẹ̀. Ìgbó okun tiwa, ọkọ̀ kan tó ṣe ká ní pé tahiyatan min indillah, àtọ̀dọ̀ ọba wa Allah náà ni kíkí Islam tiwa. Kíkí yìí tá a bá wá ní abẹ́ wá kíra wa ní okun tó yanjú tán, ọ̀nà àlàámà kíra wa ní pípé tá a máa ní Assalamu alaykum wa rahmatulahi wa barakatuh. Èyí yìí ló máa jẹ́ dùá, ló máa jẹ́ àdúà minal Muslim ila al-muslimin, ni ó máa jẹ́ àdúà tí ó máa kó lọ́dọ̀ mùsùlùmí kan sọ́dọ̀ gbogbo mùsùlùmí tó kù, pé àlàáfíà Ọlọ́run, ìbùkún Ọlọ́run, ìkẹ́ Ọlọ́run, orí ajẹ́ ẹ̀jẹ̀ tán Ọlọ́run ọba kó máa jẹ́ ti gbogbo wa láàrin ra wa. Ìyẹn kíkí kan ni tó kó àlàáfíà dání, tó kó ìkẹ́ dání, tó kó ohun tí ó máa jẹ́ orí ajẹ́ ẹ̀jẹ̀ tán dání. Okùn yìí tá a wá ń sọ yìí, à ń pé okùn kan ni Kùránì gbé wá, sunna nabi wa Muhammad sallallahu alayhi wa sallam náà sì gbé wá. Nígbà ẹ bá wọnú ilé yín, Ọlọ́run náà ní kékeré yín, tahiyatan min indillahi mubarakatan.
Okùn kan tí ó máa kó látọ̀dọ̀ Ọlọ́run tẹ́yìn ó máa fi wí jáde lẹ́nu, tọ́lọ́run máa wá lò ní kíkí àlùbáríkà fún yín. Bákan náà, òjíṣẹ́ Ọlọ́run ọba sallallahu alayhi wa sallam ó jẹ́ ká máa rírì ohun tí ń jẹ́ okùn yìí. Ní ìjọ kan pẹ̀lú Aisha radiyallahu anha, àwọn jọ wà. Aisha wa sọ pé qala li Rasulullah sallallahu alayhi wa sallam hada Jibril yukri'u alayki salam. Ànábì wa fi wá ń yé Aisha torí Aisha ò rí Jibril, ṣùgbọ́n ànábì rí. Ànábì wa ń jíṣẹ́ okùn Jibril tí ń sálámà síta ní ìyàwó Aisha. Ǹjẹ́ okùn yìí àwọn sọ̀hábà rí látọ̀dọ̀ ànábì sallallahu alayhi wa sallam, gẹ́gẹ́ bí tí Anas ṣe sọ nígbà tí Anas ọmọ Malik tó gbọ́dọ̀ ànábì sallallahu alayhi wa sallam nígbà tó rí kọjá lára àwọn ọmọ kéékèèké kan, fasallama alayhim. Anas wa sálámà sí àwọn ọmọ yìí. Bẹ́ẹ̀ náà ló fi wá yí wọn pé bí tí ànábì sallallahu alayhi wa sallam bó ṣe máa ń sálámà nígbà tó bá ṣe kíni, tó bá gba ọ̀dọ̀ àwọn ọmọ kéékèèké kọjá ni. Ǹjẹ́ bàbá ní assalam fil Islam, ìkíra wa ní kíkí ti ẹ̀sìn wa tó yàtọ̀ sí kíkí ti ìran ẹnìkọ̀ọ̀kan wa. Ẹgbẹ́ ìran kọ̀ọ̀kan náà ló ní bá a ṣe ń kíra wa. Àá Yorùbá kíra wa ejíire, ẹ̀ka àárọ̀, ẹ̀ka àsán, ẹ̀ka alẹ́, ẹ̀kọ́ afẹ́rẹ́, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ló ní la ní àwọn okun àkíkù kọ̀ọ̀kan pẹ̀lú ìgbà kọ̀ọ̀kan tá a máa fi kíra wa. Bẹ́ẹ̀ náà ni tá a bá dọ́dọ̀ àwọn ọmọ ìyá wa Ègùn tó jẹ́ àwọn mùsùlùmí, àwọn náà ní okun wọn tí wọ́n máa ń kíra wọn pẹ̀lú èdè wọn. Bẹ́ẹ̀ náà ni tá a bá dọ́dọ̀ àwọn Haúsá, bá a bá dọ́dọ̀ gbogbo ìran kọ̀ọ̀kan. Ṣùgbọ́n Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala ó wá kó gbogbo wa bá a ṣe pọ̀ tó níran ọ̀tọ̀ọ̀tọ̀ tí Ọlọ́run ṣe wá, Ọlọ́run wá kó wa wá sí abẹ́ àsíá okùn Islam tá a máa kí wa pé asalaamu alaykum wa rahmatulahi wa barakatuh. Okùn yìí kò mọ ìran, kò sì máa wọ̀, kò sì méèdè. Okùn kan tó ṣe ká ní pé gbogbo ibi tá a bá ti ń dé, a máa kíra wa nígbà tó bá ti jẹ́ pé ọmọ ìyá kan náà la jẹ́ nínú Islam wa. Ẹ̀yin ọmọ ìyá wa wọ́n jù lọ, àkíkọ̀ okun yìí, ohun tá a wá gbà lérò pẹ̀lú okun yìí kò dúró síbi kásálámà síra wa nìkan lè ra ran. Ó fẹ̀ jù bẹ́ẹ̀ lọ, torí okun kan ni tó ṣe ká nígbà tí ọba Allah subhanahu wa ta'ala tó fẹ́ gbé ànábì dìde, ó gbé ànábì dìde pẹ̀lú ohun tí ó máa jẹ́ ìkẹ́ fún gbogbo ọmọ aráyé látòkè délẹ̀. Ọba Allah subhanahu wa ta'ala nígbà tí ń sọ̀rọ̀ ànábì fún wa, ó ní wa ma arsalnaka illa rahmatan lil alamin. Ìgbédìde táwọn Ọlọ́run bá ta gbé wa ànábì dìde, a gbé ẹ dìde kó o lè máa jẹ́ ìkẹ́ fún gbogbo ayé látòkè délẹ̀ ní gbogbo ohun tó ti jẹ́ nǹkan ayé látòkè délẹ̀, ní gbogbo ìran tí ń bẹ láyé, ní gbogbo èdè tí ń bẹ láyé. Ọlọ́run bá ṣe ànábì, ó ṣe fi ṣe kí ni, ó fi ṣèkẹ́ fún wa. Ó sì wá gbé ànábì dìde pẹ̀lú ohun tó lè máa jẹ́ ìwà tó dáa. Ìwà dáadáa yìí àti ìkẹ́ tí Ọlọ́run fún ànábì fi ṣe ni ó máa jẹ́ ìbájáde ohun tí ó máa jẹ́ okun àwa tá a jẹ́ mùsùlùmí, báwo la fẹ́ lo ayé wa gbà. Òun ló fà á lẹ́ẹ̀fi lérí ànábì níbi ohun tó jẹ́ wàhálà kan, ẹ lérí ànábì níbi tá a gbé ń fa wàhálà, níbi tá a gbé ń jà jàgídíjàgan, kò sínú ẹ̀sìn wa, kò sínú wa ànábì, kò sínú ohun táwa mùsùlùmí gbé dání. Ìsìláàmù jìnnà sí gbogbo ohun tó lè máa jẹ́ nǹkan tó jẹ́ pé tó ìdà ni wọ́n ń fàyọ, kàbí wàhálà kan ni wọ́n ń ṣe ń bì kan, kàbí wọ́n ń para wọn ni, kàbí wọ́n ń gbé àwọn ṣépè ní, gbogbo ohun tó lè máa jẹ́ wàhálà, ìdá wàhálà alẹ̀, ìdájà alẹ̀, ìdá ogun lẹ̀ níbi Ìsìláàmù kò sí lọ́dọ̀ ànábì sallallahu alaihi wasallam. Òun ló fi jẹ́ pé okun Ìsìláàmù ló mọ́, ìṣe Ìsìláàmù ló mọ́ kangakanga kúrò níbi gbogbo ohun tó lè jẹ́ wàhálà ayé. Gbogbo àwọn tá a bá wá tẹ̀lé tírà Ọlọ́run tá a mọ̀ ní Al-Qur'anul Karim, tá a fòye fi tọ́ dáadáa, gbólóhùn tí ń jẹ́ asilm, ìfàyàbalẹ̀, ìkó níbi ohun tó lè máa jẹ́ wàhálà, ìjìnà sí gbogbo ohun tó lè máa jẹ́ ìjàngbọ̀n, ìkan wàhálà láyé tí ìfàyàbalẹ̀ ò ní sí. Asilmi kàbí asalam kàbí wa mashtuqqa min hadhihi al-kalima, àti gbogbo ọ̀nà tọ́lọ́hun fi lo gbólóhùn yẹn nú tírà rẹ̀. Tàbá ní asàlámù lọ́lọ́hun lónìí, tàbá ní asílmù lọ́lọ́hun lónìí, gẹ́gẹ́ bó ṣe lo méjèèjì.
Àtàwọn èyí tó jọ bẹ́ẹ̀ ni tá a bá wa títí, àwọn olùmọ̀ ní ọba wàhálà ó gbé gbólóhùn yìí wá àti yíyọ rẹ̀ àtàràbí tí wọ́n yọ gbólóhùn yìí jáde, ó gbé wá níbi ẹ̀mí ìlú Kùránì, ó gbé wá ní 44 ba'da miya, pé ó gbé wá léyìí tí ó máa jẹ́ 106 lọ́lọ́run fi pààrà gbólóhùn yìí, kàbí ó lò yìí tó ń súnmọ́ gbólóhùn náà nílé ibi gbólóhùn tó ti ká ní kí wọ́n jọmọ ìyá kan náà nínú tírà wa, pé ní ọ̀nà tí ó máa jẹ́ ọ̀nà 106 tá a mọ̀ ní sànkàn sí lọ́lọ́run ló fi ṣe kíni, ló fi pààrà gbólóhùn yìí. Nígbà tí a bá fi wá rí ibi tí gbólóhùn wàhálà á fẹ́ wá ṣẹlẹ̀, ohun tó jẹ́ pé wàhálà bí ogun kàbí wàhálà, ọ̀nà táwọn olùmọ̀ ní Ọlọ́run ló gbólóhùn yìí ní tírà rẹ̀ táàbí ń pè Ìsìláàmù náà lè sin àlàáfíà ayé. Ìsìláàmù ló wá tún ayé ṣe, ló ní ẹ má jà, ẹ má ṣe wàhálà, ní ò fẹ́ wàhálà lọ́tún, ní ò fẹ́ wàhálà lósì, ló fẹ́ bí ká gbégbé àlàáfíà. Wọ́n ní gbólóhùn bíi wàhálà, bíi ogun, bíi bá a bá wo Kùránì a lè rí i pé bá a bá fẹ́ rí àti gbólóhùn tọ́lọ́hun lò tó jọra wọn kò ju mẹ́fà lọ. Ẹ̀gbẹ́ tá a bá ní 100 ní ohun tó ti já àlàáfíà àti ogun, 100 tá a bá ní òun ní àlàáfíà àti ogun, gbólóhùn yìí pípara ẹnu tíra rẹ̀ mẹ́fà ní gbólóhùn tó lọ bí ogun yẹ àti ibi tí wọ́n gbé fàáyọ, gbogbo èyí tó kù ní àwọn àlàáfíà lọ́lọ́run fi sọnù tíra rẹ̀. Ká gbégbé àlàáfíà, ibi tí mùsùlùmí kan bá ti wà níbì kan, àlàáfíà ló wà níbì kan, wàhálà jìnnà ni. Torí Ọlọ́run ọba ò fẹ́ wàhálà, Ọlọ́run ò fẹ́ ogun, Ọlọ́run ò fẹ́ ohun tí ó máa jẹ́ jàngbọ̀n. Bẹ́ẹ̀ náà ni Ànábì sallallahu alaihi wasallam ó jìnnà sí gbogbo ohun tó lè máa jẹ́ wàhálà ayé. Èyí tá a wá ń wí, tá a bá ń gbọ́ yé dáadáa, a mọ̀ yín pé fa in dalla ala shay fa innama yadullu ala ahmiyati salami fil Islam, ni ó máa tọ́ka wípé ibi tí Islam gbé ohun tí ń jẹ́ àlàáfíà, ìgbégbé ìrọ̀rùn, ìtọrọ àlàáfíà, ìfàyàbalẹ̀ fúnra wa, ẹ̀ ń pé Islam ló gbé wa. Inú àyà mi, Ọlọ́run sọ bá nàbí pé wa in janahu lis-salm, tí àwọn agèfèrí tá bá wá bá wà nábì wípé tó ẹ̀ṣá ṣàtúnṣe láàrin wa, jẹ́ kí agbá apá kó máa gbé ibi tápá ń gbé, jẹ́ kẹsẹ̀ gbé ibi tẹ́sẹ̀ ń gbé, tí wọ́n bá wá bá nábì níbi àwọn pé tó àtúnṣe kó wáyé láàrin èmi, láàrin àwa gèfèrí pẹ̀lú ànábì, Ọlọ́run sọ bí ànábì pé fajnah laha, ohun tó wọ́n fẹ́ yẹn wà ànábì fọwọ́ sí, wa tawakkal ala Allah. Tí wọ́n bá ní tó ibi tẹ́ ẹ bá dé yẹn sì bá débẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀, tí wọ́n á ní mùsùlùmí tó wàhálà tí ń bẹ ńlẹ̀, àwọn àìgbọ́ ẹni tí ń bẹ láàrin lágbájá, tí wọ́n bá ní tó ẹ jáwọ́ ń bẹ ni mùsùlùmí àìsè kí ni àjàwọ́, torí ìgbésí ayé tá a wá, ìgbésí ayé àlàáfíà ni. Níbo mi ọba Allah subhanahu wa ta'ala nígbà tí ń ròyìn Islam àwa mùsùlùmí, Ọlọ́run ní wa idha khatabahumul jahiluna qalu salama. Nígbà táwọn tí ò dá nǹkan kan mọ̀ tí wọ́n bá ń sọ̀sọ́ kí sọ sí àwọn tí wọ́n dá Ọlọ́run ọba mọ̀, tí wọ́n jẹ́ àwọn mùsùlùmí, àwọn mùsùlùmí bá fẹ́ fèsì rẹ̀ báyìí, wọ́n ní kí ni qalu salama, wọ́n sì sọ̀rọ̀ àlàáfíà jáde lẹ́nu. Tó fi jẹ́ pé Ìsìláàmù yìí ẹ̀sìn àlàáfíà ni. Gbogbo ohun tó ti jẹ́ gbólóhùn àlàáfíà yìí, ẹ̀yìn pé Ọlọ́run bá pààrẹ̀ ẹnu tírà rẹ̀. Nígbà tí wàhálà dé bá Ànábì Ibrahim, nígbà tọ́lọ́run fẹ́ lò ó, tọ́lọ́run fẹ́ parí ẹ̀ fún, Ọlọ́run ní àwa Ọlọ́run a sì sọ fún iná náà pé ya nar, ìwọ náà kúni bardan wa salaman ala Ibrahim, sì tótó ara rẹ̀ kò já àlàáfíà gbére fún ànábì wa Ibrahim. Yẹn pé Islam pàápàá ohun tí ń jẹ́ asàlámù fil Islam, òun náà ni báwo ni àwùjọ gbogbo bí tá a bá wà, a mọ̀ pé ìgbé àlàáfíà náà là ń gbọ́, wàhálà jìnnà sí wa, àpèpè wàhálà, àpèpè fìtínà, àpèpè ìjàngbọ̀n. A mọ̀ pé ibi tí Islam bá ti wà báyìí o, a mọ̀ pé àlàáfíà níbi ń bẹ. Islam bọ́pá ọbọ̀sẹ̀ kó níbi gbogbo ohun tó lè máa jẹ́ jàgídíjàgan, ká máa sàwọn èèyàn ń sùtá, ká máa wá sásábẹ́ Islam. Islam kọ́ nìyẹn. Torí pé Islam ọba yìí, wallahu yad'u ila salam, ọba wa ń pèpè lọ síbi kíni, ibi àlàáfíà ni. Islam sì ń pèpè lọ síbi kíni, ìní ìlú ayé yìí pẹ̀lú ìfàyàbalẹ̀, ìlú ayé yìí pẹ̀lú ìjìnà sí gbogbo ohun tó lè máa jẹ́ wàhálà ayé, ìjàngbá ayé, ogun ayé. Islam ṣe kíni, ó jìnà sí.
Ló fi jẹ́ pé gbólóhùn asàlámù fil Islam, gbólóhùn yìí pé àlàáfíà ní Islam, àámu wa ashmal, ó fẹ̀ débi pé ó bù háyà ju ohun tẹ́lòmíì wò ń pé kákìrà wa lásán lọ. Ó kó gbogbo ohun tí ń jẹ́ àlàáfíà àdàkhìlìyà, àwọn asàlámù dàkhìlì, àlàáfíà tinú ọkàn wa, Ìsìláàmù ló pèèyàn síbẹ̀ lákọ̀ọ́kọ́. Ìsìláàmù ló fẹ́ pé kí mùsùlùmí àti àwùjọ ní ẹnì kọ̀ọ̀kan wa ká máa gbégbé kíni ìgbé àlàáfíà. Ọ̀nà àwa máa wá gbégbé àlàáfíà yìí, a mọ̀ wípé ìyẹn kọ̀ọ̀kan nú ẹ̀dá ayé fi dérí mùsùlùmí ní ó máa sáré láti gbé kí ọkàn tòun kí ohun tí ń jẹ́ àlàáfíà ń bẹ ń bẹ. Tá bá dọ́dọ̀ ọkàn mùsùlùmí, nínú ọkàn rẹ̀ a mọ̀ pé ohun tí ń jẹ́ àlàáfíà rẹ̀ òun náà ni ìgbàgbọ́ sí fún ọba Allah. Tí ìgbàgbọ́ yìí bá ti ń bẹ, ẹ̀yìn pé àwọn nǹkan míì tó lè máa wá ba ọkàn jẹ́, tí ó máa jẹ́ kí ọkàn kó máa wò kí wò sí ọmọ ẹlòmíì kàbínú àwùjọ kàbí ìran míì ni, ẹ̀yìn pé àfọmọkọ lọ́kàn rẹ̀. Òun lẹ́yìn pé mùsùlùmí ò gbọ́dọ̀ gba ohun tí ń jẹ́ gàn, kò gbọ́dọ̀ gbà láyè lọ́kàn rẹ̀, kéta, òfófó, àwọn àwà ìdọ̀tí ọkàn ni mùsùlùmí gbọ́dọ̀ ṣe kí ni, ó gbọ́dọ̀ máa sáré sí i. Èyí là ń pè ní asàlámù dáàkìlì, àní àlàáfíà inú ọkàn. Bọ́lá wọn bá sọ̀rọ̀ fọ́mọ kan, bọ́lá wọn bá sọ̀rọ̀ fẹ́lòmíì tó ju ẹ lọ, ó ní láti inú ọkàn ẹgbẹ́ kí ni Ọlọ́run ń pè yẹ láti inú ọkàn ẹgbẹ́ kó gbà fún un, kó mọ̀ pé oore yìí o, àtọ̀dọ̀ Ọlọ́run ló ti wá. Mùsùlùmí gbọ́dọ̀ ní àlàáfíà níbi ọkàn rẹ̀ lóhun nìkan. Gbogbo èèyàn kọ̀ọ̀kan ayé, Ìsìláàmù ní ń pè wá síbi ìní àlàáfíà ọkàn. Torí tọ́kàn èèyàn kọ̀ọ̀kan wá bá ti ní àlàáfíà ni, ẹ̀yìn pé ọkàn wo ò ní máa lọ síbi ohun tí ò da, ọkàn wo ò ní máa wò ìbáyé jẹ́, ìbọmọ èdè ènìyàn jẹ́, ìfi nǹkan tí ò yẹ kó dá ìmáa wá wò sọ́mọ ẹlòmíì. Á mọ̀ pé ìtumọ̀ Ìsìláàmù lọ́dọ̀ tiwa lákọ̀ọ́kọ́, okun Ìsìláàmù tá à ń sá yẹn, ó gbọ́dọ̀ mọ wọnú ọkàn wa lọ, kó má dúró síbi ahọ́n nìkan. Òun náà ni ó jẹ́ kí mùsùlùmí tó bá ti dá níbi àlàáfíà ọkàn tiẹ̀ fún ara rẹ̀, àtẹni tí ì ṣe mùsùlùmí ni wọ́n fi máa dá, níṣesí wọ́n fi máa dùn. Bákan náà á fi lè máa fọkàn wa mọ́. Wasalamu fil usra. Tá a bá ti wá ń kó ní tibi tiẹ̀ kọ̀ọ̀kan, ẹ mọ̀ pé Ìsìláàmù tá à ń sọ yìí, àlàáfíà tá à ń sọ yìí ni ó mú wá wọnú inú ilé, ló mú wọnú ẹbí lọ. Ìwọnú ẹbí, a mọ̀ pé báwo ni ẹbí ó ṣe máa jẹ́ ẹbí tí ìfàyàbalẹ̀ ó jọba, tó ṣe ká ní pé ohun tí ó máa darí inú ilé, tí ó máa darí ẹbí, òun náà làlàáfíà. Àgbọ́yé òun wá wà látàdá pé àwa méjì ti ń di mẹ́ta, àwa mẹ́ta ti ń di mẹ́rin, a ti ń di ọmọ ìyá kan náà nínú ìjẹ́ ọmọ èdè náà nínú ẹbí wa. Ẹ̀yìn pé Ìsìláàmù wa, àlàáfíà wa, òun náà ló lè máa jẹ́ kí ni ká lè máa lò dáadáa láàrin ara wa. A máa pọ́n ara wa lé, a máa bùkún ara wa, a máa pè wa sí nǹkan tó dáa, a sì máa yẹ ohun tí ń jẹ́ sìn wa látara àlàáfíà tí Ọlọ́run pè Ìsìláàmù fún wa. Tá bá wá gbé kóhùn bẹ̀, tá bá gbé wá inú àwùjọ, Ìsìláàmù bí olúkàkú bá ṣe gbọ́yé sí níbi wípé ẹ̀sìn àlàáfíà ni, òun náà là á bá dé àwùjọ. Ohun tí ó ba àwùjọ jẹ́, àlébá lọ́dọ̀ mùsùlùmí. Gbogbo ohun tí ó ba àwùjọ jẹ́, àlébá lọ́dọ̀ ọ̀kan náà àwa tá a jẹ́ mùsùlùmí. Wọ́n ní lágbájá òun ní ba àdúgbò báyìí jẹ́, lágbájá òun ní ba àyè báyìí jẹ́, lágbájá òun ní ba ìlú báyìí jẹ́, lágbájá òun ní sọ wàhálà sínú ìlú onílùú. Kò gbọ́dọ̀ jẹ́ bẹ́ẹ̀ lọ́dọ̀ àwa tá a jẹ́ mùsùlùmí. Tó ń pé ẹlìsìláàmù dínú sàlámà, ohun tí ń jẹ́ Ìsìláàmù yìí òun náà lẹ̀sìn àlàáfíà. Ọba wa náà ní sì ń pèpè lọ síbi kíni dáàrú sàlám. Òun ní ń pèpè pé kíni gbogbo ayé yìí kárí pé à ń fi ohun tí ń jẹ́ àlàáfíà fi lò ó. Bá a bá fi àlàáfíà fi lo ayé tí a ní àlò jàgídíjàgan, àlò wàhálà, Ọlọ́run bá padà fi wá sínú kíni dáàrú sàlám tí ń jẹ́ àyè àlàáfíà lálùjánnà. Yẹ pé ìṣẹ̀mí wa níbi àwùjọ wa, á ń pé ohun tí ń jẹ́ Ìsìláàmù òdodo bá wà lára wa tí ń jẹ́ àlàáfíà, òun náà ni ó mọ̀ jẹ́ ìmọ̀lóra wa. A máa ṣàtìlẹ́yìn fúnra wa láwùjọ tá a bá wà, déédéé ó máa jọba láàrin wa. A mọ̀ pé àlàáfíà tá a fi gbádùn ra wa ló mọ̀ wà láàrin wa. A mọ̀ wá pé ìyàn kanú wa bí ń pé gbogbo wa náà ni. Ohun tí n bá ti ń fẹ́, òun ní máa fẹ́ fún gbogbo àwọn tó kù, òun náà làlàáfíà àwùjọ, òun náà láfi máa gbádùn. Bákan náà Ìsìláàmù yìí náà lè àmọ́ wa bá lọ, àlàáfíà yìí òun náà ló wà jẹ́ àlàáfíà ayé. Ìsìláàmù ní sáyé lọ́bẹ̀ẹ́ ni. Ìsìláàmù ní kígbe wípé kí gbogbo ayé kájọ máa wà nínú àsíá kan náà, àsíá dédé, àsíá ń pé ká máa jẹ́ ọmọ ìyá kan náà, àsíá ń pé kí ni Ọlọ́run kan náà ló dá gbogbo wa.
Ìsìláàmù ní pèpè lọ síbẹ̀ ni. Ìsìláàmù ò mọ dúdú, Ìsìláàmù ò mọ funfun, Ìsìláàmù ò mọ ọkùnrin, Ìsìláàmù ò mọ obìnrin, gbogbo ayé, ẹni tó mọ̀ àtẹni tí ó mọ̀, Ìsìláàmù ní pè wá lọ pé kí ni ìpè àlàáfíà. Ìjẹ́ ìyọ̀mọ̀ ìyàwó ẹ máa bá wa ká lọ níbi ìtumọ̀ àwọn tí ń jẹ́ asàlám, okun Ìsìláàmù léyìí tí fi mú ìtumọ̀ ní pípé wa. Abẹ́ Ọlọ́run ọba kọ́lọ́run kó lo gbólóhùn sàlámù ẹ̀, kọ́lọ́run kó lò ní ìgbésí ayé wa. Ẹ máa bá wa ká lọ. Hada wa sallallahu wa sallam ala nabiyyina Muhammad.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Ọpẹ́ ni fún ọba wa, ọba àlàáfíà, ọba tó fẹ́ káwa mùsùlùmí ká máa gbé ìgbé àlàáfíà. Àwa fi ohun tí ń jẹ́ okun àlàáfíà tá a mọ̀ ní assalam, ó fi sínú ìgbésí ayé àwa tá a jẹ́ mùsùlùmí ní gbogbo gbàtà bá ti ń ríra wa, kó máa jẹ́ pé inú gbólóhùn assalam, ìtọrọ àlàáfíà, ìbùkún, ìkẹ́, orí ajẹ́ ẹ̀jẹ̀ tán, ká máa bù síra wa ní inú àwùjọ tí a bá ti ń bẹ. Torí okun yìí, inú ìtumọ̀ rẹ̀ inú Ìsìláàmù, òun náà lókun tó ṣe ká ní pé gbogbo ayé nídìí rẹ̀. Tálàfíà bá ti ń bẹ ní gbogbo ayé látòkè délẹ̀, ẹ mọ̀ pé Ìsìláàmù ó máa lọ síwájú, àwùjọ náà sì máa lọ síwájú. Kódà Ìsìláàmù mọ ìran, kò mẹbí, kò mọ àwùjọ, kò mọ wípé àwọn eléyìí báyìí. Kódà ẹni tí ò ṣe ti Ìsìláàmù gangan, Ìsìláàmù fẹ́ ń gbé ká lò ó pẹ̀lú àlàáfíà, ká lò ó pẹ̀lú ohun tí ó máa jẹ́ ìpínlẹ̀ ìjọ́mọ èdè ènìyàn, kálàáfíà máa jọba. Níbòmíì àárín pé níbi ńgbà tó bá ń ṣe tiẹ̀ ló máa ṣe tiẹ̀, lakum dinukum waliya din, àlàáfíà ó fi lè jọba níbi àwùjọ tá à ń lò ó ní àáfin pé à ń bẹ nínú àlàáfíà ayé. Ohun tó lè máa wá jẹ́ wàhálà, ogun, jàgídíjàgan ni ó lè jìnnà sí gbogbo àwùjọ tí a bá ń fẹ́. Wasalaamu alami, àlàáfíà ayé látòkè délẹ̀, a mọ̀ pé Ìsìláàmù náà ní sáré lọ sí wípé kí gbogbo ọ̀nà tí gbogbo ayé fi máa wà lálàáfíà, Ìsìláàmù ló mú dání. Gbogbo ohun tó lè fẹ́ máa wá jẹ́ wàhálà láàrin eléyìí sí eléyìí, Ìsìláàmù a máa sáré sí wípé kí ni ká jìnnà sí gbogbo ojú ọ̀nà tí àlàáfíà ò fi ṣe kí ni àlàáfíà ò fi wá. Gbogbo ohun tó lè máa wá fẹ́ jìnnà, tó lè fẹ́ wá fa wàhálà láàrin ìlú sí ìlú, láàrin ẹbí sí ẹbí, láàrin ìran sí ìran, láàrin èdè sí èdè míì, gbogbo ẹ̀ náà ní Ìsìláàmù ṣe kí ni ó pè wá sákèésí wípé kí ni ká kó nǹkan ìrànlọ́wọ́ dání tó lè máa jẹ́ ká lè máa wà lálàáfíà. Inú àwọn nǹkan tó máa jẹ́ nǹkan ìrànlọ́wọ́ yìí tálàáfíà fún lè máa jọba, òun náà ní dédé, òun náà ní ká mọ yìíra wa, ká mọ ìpínlẹ̀ ra wa, ká mọ̀ pé ìtúra wa sílẹ̀ ẹni tí Ọlọ́run bá túra wa sílẹ̀ ẹni, Ọlọ́run bá wọ́n fi pèpè ohun tí ó lè máa jẹ́ kí ni àlàáfíà sí ibi àpọ́nlé tí ń bẹ lára kí ni ìjọba èdè ènìyàn ni. Ẹ̀yin ọmọ ìyá wa wọ́n jùlọ, Ìsìláàmù táwọn wá ń sọ ń pa rẹ̀ yìí, ẹ̀yìn pé ọba wa Allah subhanahu wa ta'ala gbẹnu Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, anabi ní almuslimu man salima almuslimuna min lisanihi wa yadi. Anabi ní ẹni tó jẹ́ mùsùlùmí òdodo, ó gbọ́dọ̀ máa sáré báwo làlàáfíà òun tí ẹ̀sìn ẹ̀ pè sí, báwo làlàáfíà yóò máa jọba láwùjọ. Ìyẹn pé níta bá pè ní mùsùlùmí òdodo tó fi máa fọ́n ohun tí ń jẹ́ sálámà, tó fi máa fún wa, tó fi máa fọ́n ká, tí ó máa kí wa ní okun yìí, okun ẹ̀yẹ ni, a gbọ́dọ̀ mọ̀ nípa okun ẹ̀ gángan ni. Ó wà, ó wọnú ìṣesí rẹ̀, ó wọnú ìgbésí ayé rẹ̀, ó wọnú lílo ẹlòmíì yàtọ̀ sóhun náà. Ànábì ní tó wá jẹ́ mùsùlùmí òdodo níbi ìgbọ́ sàlámù yé, Ànábì ní ẹni tó jẹ́ mùsùlùmí bẹ́ẹ̀ ni òun lẹni tó ṣe gbogbo mùsùlùmí ayé àtẹni tí ń ṣe mùsùlùmí ayé wọ́n bọ́ lọ́wọ́ rẹ̀ kó níbi ìmáa fi ahọ́n fi sọ ohun tí yóò dá fún wọn, ìmáa wà pẹ̀lú ọwọ́ kàbí gbogbo oríkèéríkèé ara máa wà tí yóò dá sí wọn. Àmọ́ ní pé hadith yìí Ó ń pè wá lọ síbi kíni, báwo ni ohun tí ń jẹ́ àlàáfíà àti ìfàyàbalẹ̀ ni ó mọ̀ wà láwùjọ àwa tá a jẹ́ mùsùlùmí láàrin ra wa àtàwọn tí kìí ṣe kíni, àtàwọn tí kìí ṣe mùsùlùmí. Tí wọ́n bá gbọ́n bì kan pé àwọn mùsùlùmí ní ń dá wàhálà kan lè, kò yẹ kó jẹ́ bẹ́ẹ̀. Tó ń gbọ́ ọba Allah subhanahu wa ta'ala ó ti tètò báwo ni wàhálà ò lè dọ́dọ̀ wa, báwo ni àwọn èèyàn kan wọ̀ lè kó wàhálà bá wa náà. Bẹ́ẹ̀ sì ò bá pa wá pọ̀ ni ìjọ́mọ ènìyàn ti pa wá pọ̀, ìjọ́mọ ènìyàn yóò máa kó máa kù láàrin ra wa, òun náà wọ́n máa ṣe tiẹ̀ gẹ́gẹ́ bí tó bá ti fẹ́ ṣe, kò lè ábí tí ẹ fi dà wá tá a jẹ́ mùsùlùmí láàmú, bẹ́ẹ̀ náà làwa mùsùlùmí àwa náà lílọ dà òun náà láàmú. Àlàáfíà ó máa wà nínú ìgbésí ayé torí ọba tiwa òun náà ní kíni, assalam, ọba alálàáfíà, ọba tó jìnnà tí ń lé wa jìnnà kó ní gbogbo ohun tó lè máa jẹ́ ohun tí ó wà kó wàhálà inú ìgbésí ayé wa, níbi àgọ́ ara wa ni, níbi ìṣẹ̀mí wa ni, níbi ìfàyàbalẹ̀ wa ni, ká lè máa wà ní gẹ́gẹ́ bí tí ọba wa bó ṣe fẹ́ sí. Òun ní pàápàá ìtumọ̀ ohun tá à ń pè ní haqiqatu Assalamu fil Islam, ẹ̀ pé pàápín ìtumọ̀ òríjínà ohun tí ń jẹ́ àlàáfíà lọ́dọ̀ àwa mùsùlùmí, báwo làwùjọ wa, báwo nílùú wa, báwo láyé, báwo lọ̀dẹ̀dẹ̀ wa, báwo nínú ilé wa, báwo làwa náà fúnra wa, a máa gbégbé kíni ìgbé àlàáfíà. Ká lè máa wá gbégbé àlàáfíà yìí ní Ìsìláàmù fi kó gbogbo ohun tí ń jẹ́ ọlá, ó kó síbi kíni gbólóhùn àsàlámù, ìmá kíra wa nínú ẹ̀sìn tá a wà yìí. Ìmá kíra wa yìí àjogún ìlátọ̀dọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, gẹ́gẹ́ bí tí ọba wa bó ṣe pa wá láṣẹ àtàṣírí lọ́dọ̀ ànábì sallallahu alayhi wa sallam. Ìjáwa náà gbọ́dọ̀ máa tẹ̀lé ìlànà ànábì sallallahu alayhi wa sallam gẹ́gẹ́ bí tí ànábì ṣe máa sálámà sáwọn sàhábà, tí máa sálámà sáwọn ọmọdé. Àwa náà gbọ́dọ̀ máa wá tẹ̀lé ìlànà yìí káwa náà ká lè máa kọ́ Ọlọ́run ọba ní nífà. Arákùnrin kan nínú àwọn sàhábà ànábì sallallahu alayhi wa sallam, Kaldatu bin Jabal, ó ní dakhaltu ala nabiyyi sallallahu alayhi wa sallam, ó náà wọlé tó Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam wa lam usallim, wọn wá sálámà ńgbà tó ń wọlé. Faqala, ànábì wa ń sọ fún un pé irji, padà sẹ́yìn, faqul Assalamu alaykum, kò wá máa lọ sọ gbọ́dọ̀ pé àlàáfíà Ọlọ́run, ìbùkún Ọlọ́run ọba, ìjìnà sí wàhálà, kó máa jẹ́ ti kíni, kó máa jẹ́ ti ànábì àti gbogbo àwọn tí ń bẹnu ilé. Kò wá sọ pé ṣé kí n wọlé? Ànábì wa ní bẹ́ẹ̀ náà ni mùsùlùmí máa ń ṣe. Kódà àánú ẹgbà wá mi, ànábì sallallahu alayhi wa sallam ó ní inna min mujibatil magfira, nínú àwọn nǹkan tí ó lè jẹ́ kẹ́ ẹ bá ohun tí ń jẹ́ ìkẹ́ Ọlọ́run ọba àti àforíjì Ọlọ́run ọba pàdé, ànábì sọ pé kí ni bazlu salam, ìmáa fán okun kákíra wa ní okun tí Ìsìláàmù gbé tó mú wá fáwa mùsùlùmí ká máa fọkàn láàrin wa. Jẹ́ wà ní sábàbí tí ohun tí ń jẹ́ àforíjì Ọlọ́run ọba ló fi máa jẹ́ tiwa. Gbogbo àwa mùsùlùmí a gbọ́dọ̀ jẹ́ ẹ̀ka tó ṣe ká ní pé a gbọ́dọ̀ máa báwo la ṣe ń sálámà. Adágún gbogbo àwa tí à ń gbọ́ wa ká má fi bínú. Ní àdáyẹyẹ àwọn ọmọdé ni, kàbáwa ìsọ̀rọ̀ wa, kàbáwa àgbàlagbà, wọ́n sálámà sí mùsùlùmí wọn ni Assalamu alaykum wa rahmatulahi wa barakatuh. Tí mùsùlùmí bá wọn ní àmì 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 àlékún. Ṣé àmì kọ́, àmì kọ́ ló sọ? Àwa náà gbọ́dọ̀ kọ́ báwo la ń sọ sálámà gba. Nígbà tó bá ní Assalamu alaykum wa rahmatulahi wa barakatuh, àwa náà ni wa alaykum salam, wa alaykum salam. Àwa náà á kọ́ torí okun òyí báyìí, okun tó ṣe ká ní pé bá a bá mọ̀ ọ́ láyé, báwo la fẹ́ máa wá dá sálámà yẹn padà lálẹ́ kìyàmá gbà. Tí Ìsìláàmù sì pàtàkì okun yìí báyìí, bá a bá ń jáde láàárọ̀, á pàdé ra wa, á kíra wa. Bá a bá débi tá à ń lọ, á kíra wa. Bá a bá fẹ́ wọnú ilé tiwa náà, á sálámà. Bá a fẹ́ wọ mọ́sálásí, á sálámà. Ẹ wo bí tí a sì fẹ́ máa lora wa pẹ̀lú ìmọ̀ sálámà yìí báyìí, báwo láwa jẹ́ mùsùlùmí láàlímọ̀ báwo la ṣe ń sálámà gbà? Àmì kan ò jáde nínú sálámà o, àmì kan ò sínú ẹ̀ o pé a fẹ́ dá sálámà padà, àwa ní àmì kò sáàmì inú ẹ̀, wa alaykumus salam. Torí orí lọ́lọ́run fi Sunna TV Yorùbá, owó lọ́lọ́run fi ṣe fún wa, èyí tó fi kéré jù nínú kíkíra wa tẹ́ ẹ̀sìn wa gbé kalẹ̀, ó yẹ káwa mùsùlùmí ká mọ̀ bá a ṣe ń kíra wa, kí Ọlọ́run bá kó ṣe ní léwọ̀n fún wa. Jẹ́ okun òyí báyìí, ó wà nú nǹkan tí a gbọ́dọ̀ máa fọ́nká láyìnra wa kó lè máa jẹ́ sábàbí kíni tá a fi rí àlìjánnà Ọlọ́run. Torí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ní la tadkhulul jannata hatta tu'minu, ẹ lè wọ àlìjánnà Ọlọ́run o títí ẹ fi nígbàgbọ́.
Wala tu'minu hatta tahabbu. Ànábì ní bákan náà, ẹ tí ì lè nígbàgbọ́ títẹ́ fi nífẹ̀ẹ́ ra yín. Ìpè àmì ìfẹ́ òun náà ní ká máa sálámà. Ànábì wa sọ fún àwọn sàhábà pé awala adullukum ala shay'in idha fa'altumuhu tahabbtum. Ànábì ní jẹ́ ẹ̀ lè jẹ́ kí júwe nǹkan kan fún yín, tẹ́ ẹ bá ti ń ṣe ẹ máa nífẹ̀ẹ́ ra yín, ìfẹ́ yín ó máa pọ̀ sí, ìfẹ́ yín ó máa pọ̀ sí lọ́kàn yín. Ànábì wa sọ pé ní afṣu salam, ẹ jẹ́ ẹ̀ka tí ẹ máa fọ́n sálámà ká. Ó akími pa ni, ebi sì ló kí mi ká nísìnyí, wọ́n à kí ló dé, wọ́n nìkan ló jogún sàlámù àlékún náà ni. Láà, Ànábì fẹ́ bí kí ni afṣu salam, ká máa fọ́n ká, torí àlàáfíà là ń fọ́n ká, àlàáfíà òun là ń fọ́n ká. Gbogbo bí tá a bá ti ń gbọ́ asalaamu alaykum, àlàáfíà Ọlọ́run, bùkún Ọlọ́run ọba kó máa bá yín gbé. Jama, orí lélẹ́yìí o, okun tiwa, okun oore ní, okun àdúrà ni là ń ṣe fúnra wa ní gbogbo ìgbà. A gbọ́dọ̀ máa gbà lọ́wọ́ ra wa, ká máa jẹ́yàn kan tó ṣe ká ní pé a máa bẹ̀rẹ̀, a nífẹ̀ẹ́ gẹ́gẹ́ bí tí anabi sallallahu alayhi wa sallam bó ṣe fẹ́ fún wa. Jẹ́ òjíṣẹ́ Ọlọ́run sallallahu alayhi wa sallam ó ní ká máa fọ́n sálámà ká. Kódà nínú àwọn oríire tí a fi rí àlàáfíà àlìjáná onídẹ̀ra, anabi parí hadith kan ní tadkhulu aljannata bisalam, ẹ padà wọnú àlìjánná àlàáfíà lẹ́ẹ̀tún gbà fi wọnú ẹ̀, ẹ̀ lè fi ìnira fi wọnú àlìjánná bisalam, pẹ̀lú àlàáfíà lẹ́ẹ̀tún ṣe kíni, lẹ́ẹ̀tún wọnú àlìjánná nígbà tẹ́ ẹ bá ti ń sálámà síra yín, tẹ́ ẹ ti ń sokùn ẹbí pọ̀, tẹ́ ẹ ti ń fúnra yín jẹ, tẹ́ ẹ ti ń múná fìlà wá lóru, ànábì ni ẹ wọnú àlìjánná Ọlọ́run ọba bisalam. Ọlọ́run mọ́sà síbẹ̀ fún wa. Jẹ́ ìmáa fi sálámà yìí ká máa kíra wa lókun òyì ọlá pọ̀ fún. Kódà ń bẹnu ìwọ̀ táwa mùsùlùmí tá a fẹ́ gbà lọ́wọ́ ra wọn. Gbàtà nàbì sọ̀rọ̀ sálám sọnù hadith ní kí ni hakul muslim alal muslim sit, tí ànábì ní ìwọ mùsùlùmí lórí ìwọ mùsùlùmí mẹ́fà ni. Ngbà ànábì fẹ́ kàn bí kan, ànábì ní wa idha laqitahu fasallim alayhi, tó bá pàdé ọmọ ìyá rẹ̀, ànábì ní o sálámà sí. Ẹ wá wọ́n bí tá a bá délé ni, kò sí nǹkan táwọn fi bẹ̀ wọ́n lómi ìlé ni nísì. Mùsùlùmí náà sì ni wọ́n, ọmọ bàbá ni wọ́n, ọmọ ìyá kan náà ni wọ́n, ẹ̀jẹ̀ kan náà ni wọ́n, ẹbí kan náà ni wọ́n, ẹ̀sìn kan náà ni wọ́n. Kì í ṣe pé ẹ̀sìn wọn yàtọ̀ síra wọn, mùsùlùmí kan náà ni wọ́n. Wọ́n bẹ̀ wọ́n, wọ́n rán wọn mọ́mù sí wọn, wọ́n rán wọn àfáà sí wọn, wọ́n rán wọn àwọn ẹni yìí, àwọn ọlá sí wọn pé ẹ sì fìjálẹ̀. Ó ní èmi bà, kódà ó dàl kìyàmà kì í tó gba sálámà ẹ̀. Níbo la fẹ́ fi, kí la fẹ́ fi ṣe? Àwa mùsùlùmí, báwo làlàáfíà fẹ́ wá wà pa? Àtúwá ń hànà ara wa kúrò níbi ìmọ̀ tọrọ àlàáfíà fúnra wa. Wọ́n sálámà sẹ́lómi, ó ní hùn nífi ń dáhùn, kò dá sálámà padà. Wọ́n ń fẹjọ́ ara wọn fi sùn kí n gbé àwọn èmi ti sálámà sí ń jẹta, kò dá mi lóhùn, èmi náà ò ní sálámà sí mọ́ o. Lára àwọn mùsùlùmí síra wa, òbí tá a bá ìsìlámù wa dé, òbí tá a bá ìsìlámù dé, wọ́n tún sálámà sí wa, àdáhùn mọ́. Ẹlòmíì ń dáhùn pẹ̀lú àwọn ọ̀nà tí ò yẹ kó dáhùn gbà. Ẹlòmíì ń minẹ́ fi dáhùn, ẹlòmíì ò tẹ̀ wá dáhùn pálípálí. Máa wo ń sálámà sí ní sẹ́wọ̀n gbé kò ní dáhùn. Kò sì yẹ kó jẹ́ bẹ́ẹ̀ ní àwùjọ àwa tí a jẹ́ mùsùlùmí, tó ń pẹ́ ẹ̀sìn wa ẹ̀sìn àlàáfíà ni. Gbogbo ẹni tá a bá jọ ní gbọ́nmi sí omi òtó, tí nǹkan kan bẹ láàrin wa, tó ti sálámà sí wa, tó ti sálámà sí wa, ká mọ̀ pé ó ti ronú pìwàdà náà ni. Ẹ jẹ́ á gba sálámà ra wa, ẹ jẹ́ ká foríjì ra wa. Ìkẹ́ tí ń tọrọ fún wa, káwa náà tọrọ ìkẹ́ náà fún, káwa náà mọ̀ pé ọba yìí báyìí ó tó orúkọ tí sì ń pè yìí tí fi ń kí wa Islam, okun tí sì fi ń kí wa yìí, okun Ọlọ́run ni, okun àforíjì ni, okun ìkẹ́ ni, okun àlùbáríkà ni, ká gbà lọ́dọ̀ ra wa. Okun yìí báyìí náà ọjọ́ okun tó ṣe ká ní pé òun náà láàfin máa gba ọlá pípọ̀ lọ́dọ̀ ra wa ní ìgbésí ayé tá a wà. Ó jẹ́ okun tó fẹ̀ gan tá a gbọ́dọ̀ fi ṣeré. Àárọ̀ ni a gbọ́dọ̀ pọ̀ níbi sálámà, ọ̀sán wa ni a gbọ́dọ̀ pọ̀ níbi sálámà, ìrọ̀lẹ́ wa, kódà alẹ́ gangan bá a pàdé ra wa, okun wa ni kò, okun kan náà ni. Ẹ wo àwọn okun míì, bàbá débò míì, wọ́n ní àárọ̀, wọ́n ní ó ní bá a ṣe kíra wa, tó bá dọ̀sán wọ́n ní bá a ṣe kíra wa, tó bá tún dalẹ́, ó bá tún dalẹ́, wọ́n ní bá a ṣe kíra wa. Àmọ́ ti ìsìláàmù yìí o, ìsìláàmù ẹ̀sìn tó rọrùn ni, okun kan náà ni, kò dátọ̀sán yàtọ̀ sí ti ìrọ̀lẹ́ kìíní kan. Gbogbo bàtà bá ti ń pàdé ra wa, asalaamu alaykum wa rahmatulahi wa barakatu. Torí okun kan tó sì ká ní pé àtọ̀dọ̀ Ọlọ́run ló ti wá. Ìsìláàmù wa dá dúró okun òyìn pé ká máa wá kíra wa yìí, ká máa tọrọ àlàáfíà yìí fúnra wa, Kò dá dúró lérí àwa nìkan. Kódà gbogbo àwọn ọmọ ìyá wa tí wọ́n ti lọ, nígbà tá a bá dé tẹ́, ká tó wọ tẹ́, kàbá ń rí kọjá lẹ́gbẹ̀ẹ́ tẹ́, ẹ wo bí tí Islam wa ṣe dáa tó, ká tó sálámà sáwọn ọmọ ìyá wa tí ń bẹ ń bẹ. Anabi sallallahu alayhi wa sallam ó fi sí sálámà kalẹ̀ tá a mọ̀ sálámà tá a fi máa kí àwọn ọmọ ìyá wa tó ti gba wájú. Nígbà tá a bá dé tẹ́, a fẹ́ wọ tẹ́ ni kàbí à ń rí kọjá lójúde tẹ́, ká máa sọ pé asalaamu alaykum ahla diyari minal mu'minin wal muslimin wa inna insha Allahu bikum lahikun nas'alullaha lana wa lakumul afiya. Ibi àmọ́ sálámà sáàmà ìyá wa tí ń bẹnu ilé, tí ń bẹ ń tẹ̀yẹn ní àwọn mùmìnì tí ń bẹ ń bẹ ní àwọn mùsùlùmí tí ń bẹ ń bẹ ni, a sì máa sọ pé pẹ̀lú ògo Ọlọ́run, ẹ̀yin lẹ́ni wájú, àwa náà ń bọ̀ lẹ́yìn o. Nas'alullaha lana wa lakumul afiya. À ń tọwọ́ fún ara wa nípa àlàáfíà Ọlọ́run ọba kó máa bá wa gbé, àlàáfíà Ọlọ́run ọba kó sì máa bẹ́yìn náà gbé. Ẹwẹ́ sí wa tó dáa, ọ̀bẹ sì wọn bó ṣe dáa tó. Kì í ṣe nígbà wọn ti lọ ni wọn ò nẹ́tọ̀ọ́ sí okun mọ́. A tún máa fi okun òyìn ránṣẹ́ sí wọn nígbà tá a bá gbọ̀dọ̀ wọn, a máa sálámà sí wọn, a fi lè máa ṣàdúrà fún wọn. Tó ń gbọ́ okun òyìn lórí gbogbo ojú ọ̀nà tọ́mọ èdè ènìyàn ń gbà nígbà tá a bá ń lọ tá a wà láyé, okùn yìí náà láàfin máa kíra wa, láàfin máa ṣàdúrà fúnra wa, láàfin máa tọrọ oore fúnra wa. Nígbà tá a bá tún lọ bákan náà, a tún máa fi okùn yìí ránṣẹ́. Tó bá tún dọjọ́ ọjọ́ ìgbéda kìyàmá, okùn yìí náà láti fi kíra wa. Tó ń gbọ́ ọba wa Allah subhanahu wa ta'ala ní suratul Ahzab, Ọlọ́run ní tahiyyatuhum fiha salam, tahiyyatuhum fiha salam. Ẹgbẹ́ ọ̀làlẹ̀ yìí nípa okùn tí Islam gbé kalẹ̀ fún wa, nígbà tó bá di alkiyama o, inú àlìjánná, okùn tá a fi máa kíra wa òun náà ní salam, pé àláfíà Ọlọ́run ọba, ìbùkún Ọlọ́run ọba, òun náà ní ká tó fi lo àlìjánná onídẹ̀ra. Ìjọ ọlá ń bẹ fún gbogbo àwa tí a bá ti ń sálámà síra wa, ká sì máa ṣe sálámà wa ní sálámà tí ó péye, tó pé. Kódà bí yàn bá di kò fáwa tó ní asalaamu alaykum tó dúró síbẹ̀, ẹ káwa kí kájẹ́ nǹkan tá a máa pè ní pípé, tá a máa dá wa ní ọ̀nà mẹ́tẹ̀ẹ̀ta tá a fi máa dá ní pípé pé wa alaykum salam wa rahmatulahi wa barakatuh. Sábà kíkó kámú díẹ̀ kan wá níbi àwọn ìdájọ́ tí ń bẹ fún ìmáa fọ́n sálámà ká. Ẹ̀rí ìmáa wá sálámà ibtida'an fahuwa sunnah aw amrun masnun. Àfẹnú ẹ̀sìn wa ń pé ẹni tó kọ́ bá fẹ́ kíra wọn ni ẹ̀fí ń tẹ̀lé ìlànà Nabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Ẹ̀ ń pé nígbà míì ṣe èmi ni màá kọ́ ẹ kí ni, ó wà nú èdè míì, ó sì wà nú àṣà àwọn ẹlòmíì pé àwọ̀ lágbájá ní òkè lágbájá tó bá tẹ̀yẹ́ pé súnà tó gbé wá tó fi ń ṣàlàyé fún wa. Àmọ́ ní gbogbo ojú ọ̀nà, ẹni tó bá kọ́ fẹ́ kí ni àfẹ́ bẹ́ẹ̀ inú ẹ̀sìn pé lágbájá ni kọ́kọ́ sálámà, nǹkan tí a fẹ́ ni tó sì wà nú ìlànà Nabi sallallahu alayhi wa sallam. Tó ń pé anabi sallallahu alayhi wa sallam inú ẹgbẹ́ wa kan ní afṣu salam, ẹ̀fọ́n sálámà ká ni. Ẹgbẹ́ ẹni tó kọ́kọ́ wá bẹ̀rẹ̀ ni òun ló kọ́kọ́ gbé oríire anabi lílo súnà anabi, òun ló kọ́kọ́ gbé níbi tí gbé ń fọ́nká. Ẹgbẹ́ wa mi anabi sọ pé kí ni idha laqitahu fasallim alayhi, tó bá ti pàdé ẹ̀ kó sálámà sí. Èmi sálámà sí yẹn, anabi fẹ́ pé èmi tàbí ìwọ àwa ni kakọ́ bẹ̀rẹ̀. Kódà ń bẹ nú ẹgbẹ́ wa mi tí ń bẹ lọ́dọ̀ Imam Abu Dawud tí anabi sọ pé inna awla nnaasi billahi man bada'ahum bisalam, ẹni tó fi dáa jùlọ nínú àwọn tí wọ́n pàdé ra wọn, òun náà lẹni tí ó kọ́kọ́ sálámà sí ọmọ ìyá rẹ̀. Ká máa jẹ̀ràn ìmá kọ́kọ́ máa sálámà sí ọmọ ìyá wa tí a fẹ́ kí ní okun Islam. Ìwà dá okun òyí padà yìí tá a mọ̀ ní rọ́dù salam, wọ́n ti wá kí wa, ìdá orí padà fẹ́ni tó kí wa yìí tí a mọ̀ ní ìdá kíkí padà fẹ́ni tó kí wa. Ọba Allah subhanahu wa ta'ala ó kọ́ wa lẹ́kọ̀ọ́, ó ní wa idha huyyitum bi tahiyya fahayyu bi ahsana minha aw rudduha. Ànábì nígbà tí wọ́n bá kí yín ní okun bi tahiyya, ay tahiyyatul Islam, tí wọ́n bá kí yín ní okun Islam, Ànábì ní fahayyu bi ahsana minha, nígbà tẹ́yìn bá fẹ́ dá padà o, ẹ dá padà léyìí tó fi dáa ju èyí tí wọ́n fi kí yín lọ. Ẹ̀rí ìpè káwa ṣe ní èyí tó fi dáa. Tó bá ní asalaamu alaykum, táwa bá fẹ́ dá lóhùn ká ní wa alaykum salamu wa rahmatulahi wa barakatuh. Káwa yín pé àwa dá padà léyìí tó fi pé jùlọ, léyìí tó fi yáyì, léyìí tó fi dáa ju èyí tí òun fi dá fún wa. Aw rudduha, Tàbá mọ̀ pé kò fẹ́ pé o, ká má dínkù. Òdiwọ̀n bó bá ṣe sálámọ̀ sí wa, káwa náà ká dá padà bẹ́ẹ̀. Tó bá ní asalaamu alaykum, tá a bá ní a fẹ́ dá padà bẹ́ẹ̀, àwọn ní wa alaykum salam. Ó tọrọ àlàáfíà fún wa, àwa náà sì tọrọ àlàáfíà fún. Tó bá ní asalaamu alaykum wa rahmatullah, tó bá dá ló síbẹ̀ ni àlàáfíà àti ìkẹ́ tọ́lọ́run kó máa jẹ́ tiyín, àwa náà ti sọ pé wa alaykum salamu wa rahmatullah. Á dá padà gẹ́gẹ́ bó ṣe dá padà nìyẹn, gẹ́gẹ́ bó ṣe sálámà sí wa nìyẹn. Yẹn pé àmọ́ èyí tó fi pé jù lọ, òun náà lè ṣe fẹ́ pé ká dá padà ju èyí tó ṣe fún wa lọ. Tó bá wá ṣe ní pípé, káwa náà ká ṣe ní pípé fún un. Káwa dá padà yìí, raddu salam fardu ayni. Ìyẹn ká pàdé wọ sálámà sí wa, dandan ní káwa náà dá sálámà yìí padà fún. Wọ́n sálámà sí wa, dandan ní ká dá padà fún. Ìyẹn pọ̀, wọ́n á pàdé wa, wọ́n sálámà, ìyẹn á pàdé wa, wọ́n ṣe pọ̀ tó lápèjúwe là á fún wọn sálámà sí wa. Àwọn pọ̀, àwa yìí báyìí náà, bó bá jẹ́wọ́ nìkan ni wọn náà gbọ́dọ̀ dá sálámà padà. Àwọn àyàn wá pọ̀, wọ́n sálámà, tàbí èèyàn mélòó kan sálámà sí ẹ̀yin tẹ́ ẹ pọ̀. Tí a bá ti rí inú ẹ̀yin tẹ́ ẹ pọ̀ ní tí wọ́n sálámà sí, tá a bá ti rí ẹni tó fèsì láàrin yín, Alhamdulillah, fatakhsil hasil, pé ẹ̀yin pọ̀, wọ́n sì sálámà sí inú ẹ̀yin mẹ́wàá tẹ́ wà ń bẹ̀, tá a bá ti ríyàn bíi méjì, yẹn mẹ́ta, tá a ti ríyàn, kódà tá a bá ti ríyàn kan tó ti fèsì padà ni, jẹ́ àti ń pé èyí tó jọ́ ọ̀ràn yẹn lórí gbogbo yín, àti ń pé ìyẹn ti mú wá nìyẹn. Ìdásálámà yìí, afẹnú ẹ̀ sí wa ń pé ká máa ṣe, ká tún máa tún sọ, ká tún máa ṣe ńgbà tó bá ṣe gbá ní pé a ti ń rí àwọn nǹkan tó ṣe gbá ní pé ti ń fi àlà sí wa láàrin, ẹjẹ́ bó ṣe wáyé ní sunna nabi wa Muhammad. Anabi sallallahu alayhi wa sallam, inú hadith tí Abu Dawud gbà wá, anabi ní wa idha laqiya ahadukum akha, nígbà tí ọ̀kan nínú yín bá pàdé ọmọ ìyá rẹ̀, falyusallim alayhi, kó sálámà sí. Fa in halat baynahuma, anabi ní tó bá ṣe ká ní pé nǹkan kan wá pín àwọn méjì gẹ́gẹ́ bí shajaratun, gẹ́gẹ́ bí igi ló pín wọn sí méjì ni, aw jidar, kàbí ìpákà kan ló là wọn àwọn méjèèjì síra wọn, àwọn hajar, kàbí òkúta kan kàbí àpáta náà ló wà láàrin àwọn méjèèjì. Summa laqiyahu, ó sálámà sí tẹ́lẹ̀, ó tún pàdé ẹ̀ ní èkejì, falyusallim alayhi, yẹn pé kó tún padà tún sálámà sí. Yẹn pé ìmọ̀ sálámà yẹn, ìmọ̀ tó máa sálámà yẹn sí, ànábì fẹ́ fún wa ní hadith yìí. Ó ti sálámà, ẹ jọ pàdé ra yín nílé ẹ̀kọ́, ẹ jọ pàdé ra yín ní kíláàsì kan, àti jọ pàdé ra yín ní bùrọ̀ mi, àti lọ pàdé ra yín níta, kàbí ẹ lọ pàdé ra yín mọ́ṣáláṣí, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìsìláàmù fẹ́ wípé kí ni ká tó máa tún sálámà yìí, ká tó máa tún sá fúnra wa. Ìsìláàmù fẹ́ débi wípé yusannu liman dakhala bayta, ìwọ náà ló ní ilé rẹ tó ti jáde, ó fẹ́ padà wọlé inú ilé rẹ tó fẹ́ padà wọ̀, Ìsìláàmù fẹ́ pé ńgbà wọ́n fẹ́ wọlé kó sálámà. Ọba Allah subhanahu wa ta'ala ó ní fa idha dakhaltum buyutan, tí ẹ bá wọlé eríṣiríṣi àwọn ilé tí ẹ bá wọ̀, fasallimu ala anfusikum, ẹ sálámà, ẹ sálámà síra yín, tahiyyatan min indillah, okun tẹ́ ẹ fẹ́ máa sálámà sí i látọ̀dọ̀ Ọlọ́run, Ọlọ́run ọba wa fẹ́ bẹ́ẹ̀ pé okun yìí ò látọ̀dọ̀ Ọlọ́run ọba ni, mubarakatan tayyiba. Ẹ má wò ká ní pé ta ló fẹ́ dá yín lóhùn, Ọlọ́run ni ẹ sálámà. Ó wọnú ilé rẹ, ìyẹn kò sílé, ó dáwọ̀ náà lójú pé ìyẹn kò sílé kó tó wọlé, ṣe asalaamu alaykum wa rahmatulahi wa barakatu. Tí yẹn kan tó bá ń pé yẹn kò sí mẹ́ tí ó dẹ lóhùn, àwọn tí ó dẹ lóhùn náà wọn màláíkà Ọlọ́run ọba subhanahu wa ta'ala, wọ́n padà fọ èsì fún ẹ. Jẹ́ afẹ́bẹ́ inú ẹ̀sìn wa wípé kásálámà sí ibi tí a fẹ́ wọ̀, ìbáàjẹ́ inú ilé ra wa, kásálámà sí. Òun ló falà Nábì wa Muhammad sallallahu alayhi wa sallam ló fi sọ fún Anas, ó ní Anas fi ń sọ fún ọmọ rẹ̀ wípé ya bunay, pé Anas kẹ́kọ̀ọ́ ìlara Ànábì. Anas wa ń sọ fún ọmọ rẹ̀ pé ya bunay, ìwọ ọmọ mi o, iza dakhalta ala ahlik, tó o bá wọlé wọ̀ ọ̀dọ̀ àwọn ará ilé rẹ̀ tẹ́jọ́ ń gbé, fasallim, sálámà o, yakun barakatan alayk, látara sálámà tó ń sálámà yìí o, Ọlọ́run ó ṣe sálámà yìí ní orí àjẹ́ ẹ̀jẹ̀ tó ti ń jẹ́ àlùbáríkà fún ẹ. Wa ala ahlik, orí yóò lè wá dúró lérí tiwọ́, ibi tó sálámà sí gangan tí ń jẹ́nu ilé ẹ̀, àwọn tó wà ń bẹ̀, Ọlọ́run ó tún ní kí wọ́n tó rí àlùbáríkà sálámà yìí. Yẹgbẹ́ inú nǹkan tá a fi ń tọ́ àlùbáríkà lọ́dọ̀ Ọlọ́run ọba, òun náà ní ká máa sálámà. Kódà ká máa sálámà yìí sáwọn ará ilé wa, gẹ́gẹ́ bí tí Anas bó ṣe kọ́ ọmọ rẹ̀, jẹ́ káwa náà ká máa lò nínú ìgbésí ayé wa. Ó dáa púpọ̀ bí gẹ́gẹ́ bí tí Imam Tirmidhi bó ṣe gba hadith wa fún wa. Àwọn tó bá jẹ́ ẹlẹ́sìn míì, Tí wọn kì í ṣe mùsùlùmí tó dá wa lójú wípé wọn kì í ṣe mùsùlùmí, kó má jẹ́ pé àwa mùsùlùmí, gẹ́gẹ́ bí tí ànábì ṣe gbé wánu hadith tí ń bẹ lọ́dọ̀ mọ́ Muslim, la tabda'u al-yahuda wala an-nasara bis-salam. Àwa kọ́ ni kákọ́ mọ́ sálámà sí wọn, ká má lókun Islam fún wọn, ṣùgbọ́n tó bá sálámà, ká máa fún wọn ní ìsálámà wọn ní òdiwọ̀n bí tí súnà ṣe gbé wá fún wa. Ẹgbẹ́ súnà dá sí pé kí ni tó bá di sálámà wa aleikum, bí tí súnà ṣe gbé wá bẹ́ẹ̀ ni ká máa fún wọn lésìn. Kó má sì yẹn gbá àwa mùsùlùmí lákọ̀ọ́kọ́ máa wá fi sálámà wa fún wọn. Tá a bá fẹ́ sálámà wa, ká ní pé àárín àwa mùsùlùmí, torí sálámà wa yìí àwa mùsùlùmí la ní, òun ló fi dáa jùlọ pé kí ni ká máa tẹ̀lé ìlànà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam níbi sí sálámà. Tí a bá wá nípa àwọn àyà wa kan ń bẹ lérí ìṣesí kan tí àwa náà sì ti mọ̀ pé ká dá sálámà padà ọ̀ràn yẹn ni, ìwà máa wá dá padà ló fi máa ní wọn lára, kákúkú mọ̀ kákú mọ́ ti sálámà sí wọn títí wọ́n fi kúrò lérí ìṣesí yẹn. Ẹni tó mọ̀ pé ń jẹun lọ́wọ́ nísìn, oúnjẹ sì wà lẹ́nu tí ń oúnjẹ jẹ báyìí, wọ́n ń sálámà ní à ó sì dá mi lóhùn, wọn náà sì mọ̀ pé nǹkan wà lẹ́nu tí tó fẹ́ gbé sọ̀hún náà, jẹ́ ó jẹun bùṣe kó tó sálámà sí, jẹ́ ó jẹun bùṣe, kàbí ó ba lérí ìṣesí kan tí ò da, kàbáyé tí ò da ń jẹ́ kó fi àyè yẹn lẹ̀ ẹ̀ kó tó di pé àmọ̀ wá ṣe kí ni, àmọ̀ wá sálámà sí, kàbí ó ba lẹ́nu tó ti gbé ohun tí ń bá lọ ni ẹ ó ṣeé ṣe kíkiní yìí lè fẹ́ dàwó sí nísìnyí, kó ba débì kan kó wá sálámà sí wípé ah, asalaamu alaykum wa rahmatulahi wa barakatuh. Òun yàn ń wọ káà lọ báyìí, ó ti ń gbénu káà ní wọ báyìí, ah, imam salamu alaykum, ó sì ti ń gbé mọ́mú ti ń wọ káà, jẹ́ kí wọ́n bọ́ ká wọ́n máa jáde kó ń ká táyé bá gbé nígbà tí wọ́n ti ń jáde yẹn, kó wọ́n máa wá ṣe kíni, kó máa dá sálámà yẹn padà fún wọn nígbà tí wọ́n fẹ́ sálámà sí ọmọ ìyá rẹ̀. Òun ló fi dáa jùlọ. Gbólóhùn asalaamu alaykum wa rahmatulahi tí àwa mùsùlùmí ní lọ́wọ́, ó yẹ ká mọ yìrì rẹ̀. Ohun tí súnà tíbi tó mú wá fún wa níbi ẹ̀kọ́ nìyẹn. Ká mọ̀ pé ìtumọ̀ gbólóhùn yìí ó fẹ̀ débi pé ìtumọ̀ yìí fẹ́ kó ìtumọ̀ pé báwo la ṣe jẹ́ kí asalaam, àlàáfíà kó jọba nínú ìgbésí ayé wa tá ń lò, tí gbólóhùn yìí kó ń bẹ nínú ọkàn wa, kó kó nínú ọkàn wa, kó dé àwùjọ tá a bá wà, kó má jẹ́ ńgbà tá a bá ń gbọ́ pé wọ́n ń fà ń bì kan o, kó má jẹ́ pé ẹni tó ní sàlámù lára tó jẹ́ mùsùlùmí òun ní ń fa nǹkan bẹ̀. Tí wọ́n bá ń ta ìbọn bì kan, tí wọ́n bá ń ṣe wàhálà ń bì kan, tí wọ́n bá ń fàgó ń bì kan, tí wọ́n bá ń ṣe ohun tí ò dáa kan, kó má jẹ́ pé mùsùlùmí la fẹ́ ṣe kí ni la fẹ́ bá ń bẹ̀, torí ohun tí ń bẹ lára tiwọ́ àlàáfíà ni. Àlàáfíà wa yìí a gbọ́dọ̀ máa lò ó ní gbogbo ibi tí wọ́n bá ń fa nǹkan, tí mùsùlùmí bá débẹ̀, kí mùsùlùmí máa ṣe kí ni, kó máa pẹ̀tù sí ni, kí mùsùlùmí máa júwe ojú ọ̀nà àlàáfíà fún àwọn mùsùlùmí, kó má jẹ́ pé òun ni ó mọ̀ wá júwe ojú ọ̀nà kí ni, ojú ọ̀nà tí ò dáa. Òun ló fi dáa jùlọ nínú ẹ̀sìn àwa tá a jẹ́ àwa mùsùlùmí ní ohun tí Ìsìláàmù wa fẹ́. Kíní yìí Ọlọ́run bá sì ṣe ní rọrùn fún wa nígbà tá a bá ti ń jẹ́ kí sàlámù alaykum wa, a bá ti ń mọ̀ tó máa rẹ̀ lọ́kàn pé àlàáfíà, ìrọ̀rùn Ọlọ́run, ìbùkún Ọlọ́run kó máa bá wa gbé. Ẹ̀yìn pé inú ìgbà tá a bá ti ń sọ bẹ́ẹ̀, àwa náà kò tún yẹ ká tó wá máa wá lò nǹkan tí ó máa jẹ́ òǹdà òǹdì fún àlàáfíà tá à ń tọrọ fún wa. Wọn náà ló ń tọrọ àlàáfíà fún yàn, wọn náà ló tún wá fìyàfìyà fún tọ̀, wọn náà ló ń tọrọ ìkẹ́ fún yàn, wọn náà ló tún fẹ́ ba ìkẹ́ náà jẹ́ lọ́dọ̀ tọ̀hún, wọn ló ń tọrọ àlùbáríkà Ọlọ́run fún tọ̀hún, wọn náà ló tún dúró ló tún fẹ́ ṣe kí ni, ló tún fẹ́ sọ pé àlùbáríkà náà ò lè jẹ́ tiẹ̀. Jẹ́ kò yẹ a gbọ́dọ̀ máa jẹ́ ní tí ó máa fẹ́ọ̀rẹ́ fún wa wa, tá a tún máa wá ṣe kí ni, tá a tún máa rìn ní lẹ́yìn tí ń ba òrè náà jẹ́. Kápọ̀ níbi tí a fi máa sálámọ̀ síra wa léyìí tó ṣe ká ní pé oore yìí báyìí a máa jẹ́ nígbà tá a bá ń bẹ ní ayé tá a wà yìí, nígbà tá a bá tó lọ, àlàáfíà Ọlọ́run ọba ó máa jẹ́ tiwa. Tó bá tó di ọjọ́ ọ̀la tí ń jẹ́ alqiyama, àlàáfíà Ọlọ́run ọba, ọba àbùkún ló tún máa jẹ́ okùn tí a máa lónú àlìjáná Ọlọ́run. Ọlọ́run mọ́sà ṣe bẹ́ẹ̀ fún ẹnì kọ̀ọ̀kan wa. Àlàáfíà léyìí tó péye, Ọlọ́run mọ́sà fi sínú àgọ́ ara wa. Tá a bá ti ń sálámà, kọ́lọ́run máa lò ní àlàáfíà fún ẹnì kọ̀ọ̀kan wa, kó wọlá orúkọ rẹ̀ tí ń jẹ́ asàlám, kó yẹ kí asàlámù yẹ kó máa wúlò, kó sì máa tọ̀ wá nínú ìgbésí ayé wa. هذا وصلى الله وسلم على نبينا محمد وعلى آله وصحبه أجمعين. سبحانك اللهم وبحمدك، نشهد أن لا إله إلا أنت، نستغفرك ونتوب إليك. والسلام عليكم ورحمة الله وبركاته.
الله